Ọ̀rọ̀ àwọn celebrity ni mo fẹ́ sọ. Ẹ jẹ́ kí n mú láti bí. Gbogbo àwọn èèyàn náà sọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. I am not going deep in that. Me, I'm not interested anyway. Ẹ mọ̀ nǹkan tí mo gbé lọ́wọ́, ẹ mọ̀ nǹkan tí mi máa ń ṣe. I know how many people I have sent to prison. Even when I get to prison, àwọn tó wá pàdé mi lọ́jọ́ tí mo dé prison, àwọn tí mo rán lọ prison. Yes. Wọ́n ti pásítọ̀ kan tí ọmọ ìjọ tó máa ń bọ́ ọmọ ìjọ ọkùnrin sùn gbà yẹn, tí mo gbé fídíò rẹ̀ tó nírọ́ ni, àfìgbà tí mo lo fídíò rẹ̀ kó tó mọ̀ pé mo ti mú òun tán. Mo rántí máà tó gé orí èèyàn, Saheed or what, ó dàbí pé Saheed náà lórúkọ ẹ̀. Mo rántí máà tí ó dá acid síyàwó ẹ̀ lójú tó sọ woman yẹn di disable. Mo dẹ̀ rántí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ pé wọ́n rí ọmọ kéékèèké. I met them there. They came, they greeted me. Ètò dá acid síyàwó ẹ̀ lójú yẹn, ó tiẹ̀ ti di pastor níbẹ̀. Àwọn kan náà dá fáà ń bẹ̀. Mo sì mọ àwọn tí mo pàdé níbẹ̀ tó yẹ pé ibẹ̀ náà ló ń sọ pé Mr. Oríyọmí, tẹ bá fẹ́ sóògùn owó, tẹ bá jáde o, ìgẹ̀ lọ gbé kíní ìwà, lọ gbé kíní ìwà, despite parọ́ lẹ́wọ̀n, fine. Tí a wọ́n kí mi káàbọ̀. Celebrity aláìnítìjú, ẹ̀ nítìjú kankan. Celebrity aláìnítìjú, celebrity oníhòhò, ìhòhò láwà, àwọ̀sọ àwọ̀sọ. I am one of you. I pity our life. We are living a worthless life. Worthless life. I cannot remember how many of you that your life, your home has destroyed because you are a celebrity. Sọ̀rọ̀ pé wọ́n ló destroy rẹ̀, ìwọ kọ́. Àwọn tó ń torí wọn kú lọ yẹn, they are happy that your home is destroyed. Kí n la ṣe fún yín náà? Ẹ̀yin tí ẹ máa ń sọ̀rọ̀ celebrity, kí n la ṣe fún yín gangan? What are nǹkan tá a ṣe fún yín? Ẹ kàn sọ fún mi. Let me tell you this. Ìkà ni ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ nífẹ̀ẹ́ wa. Ẹ jẹ́ mú láti bí presentation. Inú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò àti tẹlifíṣàn tá a gbà fún jù láyé tí gbogbo wa mọ̀ wípé èèyàn ni wọ́n, ẹ jẹ́ ń dárúkọ mẹ́ta nínú wọn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ kú tẹ̀léra wọn. Celebrity ni wọ́n. Tí wọ́n bá ṣe rédíò á gbọ́. Ah, lágbájá tágbẹ́dọ̀. Kọ́lá Ọláwuyì. Níjọ́ Kọ́lá Ọláwuyì ti kú, tá ń béèrè ọmọ Kọ́lá, ta ló mọ bí ọmọ rẹ̀ wà? Bí Gbẹ́ngà Adébóyè ṣe kárí ayé tó, ta ló béèrè ọmọ Gbẹ́ngà Adébóyè? Táàtì ẹ̀ wá sọ kẹta wọn Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Àwọn tó hàn nínú àwọn tó kú là ń sọ yẹn o. Àwọn tí ò tún hàn tó wọ́n ń kọ́ tá à ń pè celebrity tí wọ́n ti kú tí wọ́n ti lọ. Ayé celebrity ló ń fi lélẹ̀ kí inú aráàlú lè dùn. Kí ni a wá ṣe fún yín? Tó jẹ́ pé àwọn tí wọ́n fẹ́ wa rí, tá a kọ̀ tá a fẹ́ níyàwó nítorí pé wà àwọn ò bá ti wá mú, tá a lọ fẹ́ lòmíì, wọ́n wàá máa dúró di ọjọ́ tí wọ́n àwọn ẹ̀yin lẹ́wàá máa wá wọn káàkiri. Sọ ọmọ lágbájá tó bá ní mọ̀ mọ̀ fẹ́ rí ọ̀tán scandal dé, ọbẹ̀ rí yọ̀ọ́ta lágbájá ṣe kinní kan, àmọ̀dé ṣe kinní kan, kí sọ̀rọ̀ èèyàn ni. Ṣé òkè ṣé ẹ̀yin èèyàn tẹ̀yìn ọ̀jẹ̀ celebrity sẹ́yìn ò sí àwọn kinní òní? Kí ló dé tẹ̀ fojú áńgẹ́lì wò wá? Are we not human being like you? We are human being like you. Ogogo is human being like you. Ìkan náà ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Wọ́n wá ń wáyàwó ẹ̀ káàkiri, wọ́n mọ̀ wá káàkiri, wọ́n mọ̀ ṣe ti Késárì, Ibrahim àbíkínà orúkọ bọ̀bọ̀ yẹn, ti Késárì. Fine, tó bá ní issue pẹ̀lú ìyàwó ẹ̀, let him go and settle with his wife. Tó bá ṣe tí ò dáa pẹ̀lú ìyàwó ẹ̀, let him go and settle. Tó bá ṣe àbòsí sí ìyàwó ẹ̀, ó kú kọ́ lọ́hùn. Bí ìyàwó ẹ̀ bá ṣàbòsí sí, ó kú kọ́ lọ́hùn. Stop dragging us on social media. Stop dragging us on social media. It's enough. Celebrity has their own life. Stop dragging us. Ah, tí wọ́n bá ti kékeré báyìí, inú wa dùn, wọ́n sáré sí, wọ́n máa mú, wọ́n máa mú. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ, wọ́n máa wádìí, wọ́n máa ṣe gbogbo ẹ̀ tí ò ní túmọ̀. It happens to me once. I cried.
I know how painful it is. You know, the most painful aspect of it was that the person that spearheaded my own slander then, scandal then, happened to be a colleague. We work in the same place. Despite that I was in the custody, I got a phone, I called him. He banged the phone on me as if I will not get out of that stupid accusation. When I was accused that I killed someone that I never did, no investigation was made. Politician really wants to use that thing against me, and my colleague does not investigate. Started blowing it as if that will make you grow in this job. Enough. Now, finally, the celebrity themselves. Àwa là ń tara wa fáwọn èèyàn, àwọn èèyàn kọ́ ni wọ́n ń kojú bọ̀ wá tara wa. Èyí tá a máa ń expose family wa fún wọn, ó ti tó. Àwọn náà lọ́kọ wọn fọkọ wọn hàn wá. Wọ́n níyàwó wọn fìyàwó wọn hàn wá. Ẹ jẹ́ kí n sọ fún yín, celebrity, wọ́n fẹ́ kẹ́ ẹ ní problem kan máa sọ ni. Ìgbà tí àárín ọkọ àti ìyàwó ń dùn, tẹ́ ń gbéra yín káàkiri, tẹ́ ń fira yín hàn wọ́n, ta ló sọ fún yín pé gbogbo wọn nínú wọn dùn sí? Kò sẹ́ni tó dùn máa fọlọ́run. Quote me today and do your research. Majority ẹni tó dáa fún nínú ayé, tó padà dáa fún nínú ayé, lọ rèé ṣèwádìí, tó jẹ́ pé struggle kó tó make ẹ̀ láyé ni, tó wá dókè tán. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń rí pẹ̀lú ìyàwó wọn yẹn kọ́ ní ìyàwó tí wọ́n jọ bẹ̀rẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń rí pẹ̀lú wọn yẹn ńkọ́ ni obìnrin tí wọ́n jọ bẹ̀rẹ̀ o. Àwọn obìnrin kan lè má lè dúró kán já dànù lójú ọ̀nà. Ìjì ayé tó ń já òun náà lásìkò yẹn, ó lè separate wọn. Ó lè jẹ́ pé pípàdé ẹlòmíì yẹn tó padà pàdé tẹ́ ẹ jọ rí wọn papọ̀ yẹn, tó padà dìyàwó ẹ̀ yẹn, ó lè jẹ́ pé ló mú ògo ẹ̀ yọ o. Ó lè jẹ́ pé ló padà gbé ògo ẹ̀ yọ o. Ṣùgbọ́n you don't care. Ẹ mọ bí tẹ́ ẹ struggle, tẹ́ ẹ try dé, tẹ́ ẹ ń wá àwọn ìyàwó tí ọkọ ṣé kí ni orúkọ rẹ̀, Lizzy Anjorin, ọkọ tó ti fẹ́ àwọn ìyàwó tí máa yẹn ti fẹ́ tẹ́lẹ̀ kó tó pàdé ẹ, kó wọn jọ, bẹ̀rẹ̀ sí ní ránṣẹ́ gbogbo ẹ̀. Tí ọkọ Tóyìn Aimakhu fúnra rẹ̀, kí tí Tóyìn Aimakhu fúnra rẹ̀, ọkọ Tóyìn Aimakhu tí ò bá fa ọmọ tó ti bí kó tó pàdé Tóyìn Aimakhu lé Tóyìn Aimakhu lọ́wọ́, kí Tóyìn Aimakhu fúnra rẹ̀ kó sọ ọmọ ẹ̀dọ́ ọmọ kó máa promote ẹni, ọmọ yẹn lè bá lọ wú jáde níbi ó wà, lè bá fi hàn Tóyìn Aimakhu pẹ́fẹ́ dalé tiwọn náà rò. Àmọ́ bó ṣe ń lọ. Ẹ bá lọ wú jáde, ẹ bá wá tì sí, ẹ bá fi wá dalé wọn rú. Tó o bá tẹ́ra rẹ lẹ̀ fún celebrity, tí celebrity bá fún ọ lóyún, àbọ̀ tẹ́ra rẹ lẹ̀ fún celebrity, ọ̀fẹ́ ẹ lọ́kùn lóbìnrin, tí nǹkan kan bá wá ṣẹlẹ̀, mọ́ pariwo wèrè wa bá wa, àwa kọ́ la fà á lé lọ́wọ́, ìwọ ló mọ tó wá dọ́dọ̀ ẹ̀. Tell them to keep quiet, they should go to hell. Celebrities are human beings. They are human. It takes the grace of Almighty God to see a naked, beautiful woman and you run away. It takes the glory of Almighty God to see a naked woman, even the so-called pastors, the so-called alphas, the so-called woli, call anything. It takes the grace of God to see a naked, beautiful woman before you and you move away. Come on, you are a woman being. Move away from all this nonsense. Let us have our life. Let us face our job. Don't kill us. Ǹdẹ̀ bá kó wa sí tí ọ̀dà tán, ẹ̀yin náà lẹ́tùn máa bú wa. Ẹ̀yin náà lẹ́tùn máa sọ orí burúkú ọ̀rọ̀ oríṣiríṣi. Ọ̀rọ̀ kékeré báyìí kò kàn wá o. Ẹ dẹ̀ drag orúkọ wa wọbẹ̀. Ẹ dẹ̀ make sure pé drag orúkọ wa wọbẹ̀. Ah ah. Ẹ drag orúkọ wa wọbẹ̀. Ẹ̀yin celebrity náà tó yẹ pé inú wàhálà, ṣé wàhálà lẹ fẹ́ fi máa sẹ́ẹ̀lì orúkọ ara yín ni? Ọ̀rọ̀ burúkú kẹ̀kẹ́ mọ́ dá wàhálà lẹ́kẹ̀ẹ́ mọ́ bára yín jà.
Ẹlòmíì ni ó gbọ́rọ̀ rẹ̀ bọ́ta, tó bá ti gbélé ìtàn, yóò tún bọ́ sọ́dọ̀ ilé, yóò bu, yóò tún bọ́ sọ́dọ̀ ilé tó ìyẹn lẹ́ẹ̀fi tajà tẹ́ǹta, ìyẹn wọ́n fi pè yín lọ location, ìyẹn lẹ́ẹ̀fi rí program present, àbí ìyẹn lẹ́ẹ̀fi rórin kọ. Ní báyẹn wí mi dákọ̀ èèyàn, ẹ mẹ́jà wa ní ò drag ara wa lọ bá wọn mọ́. Olórin ní ọ́ ni, akéwì ní ọ́ ni, òṣìṣẹ́ rédíò ní ọ́ ni, àbí tẹlifíṣàn. Ẹ mẹ́jà tara wa fún wọn. Ìtẹ́lẹ̀ díẹ̀ ni inú ilé là ti fọ̀. Lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa Tóyìn Aimakhu àtọkọ rẹ̀. Wọ́n ti máa tẹnu bọ̀lẹ̀ báwọn, wọ́n ti wá bí wọ́n ṣe búlò rẹ̀ ta pé Tóyìn Aimakhu àtọkọ rẹ̀ tún ti dàrú o. Tóyìn Aimakhu àtọkọ rẹ̀, ẹ̀yin méjèèjì, mo fọlọ́run bẹ̀yìn, gbogbo tí bá ń wù kó ṣẹlẹ̀, ẹ gbé wọn lẹ́nu sọ́hùn, ẹ má jẹ́ wọ́n rọ́rọ̀ tí yín sọ, ẹ jẹ́ wọ́n jẹ̀bi lórí ọ̀rọ̀ yín, ẹ má jẹ́ aláròká ó jàre. Kò sí perfect marriage. Ibi tó bá dáa sí ń bẹ̀ iná fi máa dibi tí ọ̀dà. Please, they are waiting, they want to talk. Don't let them talk. Ẹ má fún wọn láǹfààní láti sọ̀rọ̀. Ara àwọn tí wọ́n tún fẹ́ sọ̀rọ̀ sí, Abdulateef àti ìyàwó ẹ̀, mo bí n pé mo ti rọ́wọ́ wọn o, wọ́n ń dúró dẹ̀yìn náà o. Ẹ jẹ́ kọ́rọ̀ wọn jẹ́ ẹni tí ń wà tí sùn, ẹni tí ó ń wà tí sùn pẹ́pẹ́yẹ, gbèsè àdínní ọ̀pá. Ẹ má já wọn náà rí nǹkan kan sọ. Wọ́n ti sọ ti Fúnkẹ́ Akíndélé sọ sọ sọ, wọ́n ti ẹ̀ ń kà á fẹ́ni ẹlẹ́ni ni. Wọ́n ti sọ ti Saheed Balógun ti pẹ́ pẹ̀lú Fathia. Àwọn ẹni ẹlẹ́ni yà dúró lórí ọwọ́ wọn, kọ̀sẹ̀ tó ọmọ bí ẹ̀ ń lọ mọ́, wọ́n padà dákẹ́. Ṣé torí pà ń ṣeré orí ìtàgé àbí torí pà ń sọ̀rọ̀ lórí rédíò lẹ́ fi rò wípé a gbọ́dọ̀ mọ̀ 100%, àbí torí pà àjọ lórin? Rárá o, mẹ́sẹ́ńjà lásán ni wá o. Gbogbo ṣíṣe déédéé wá dàbí àkísà ẹlẹ́gbin ni o. Ọlọ́run nìkan ló mọ̀ o. Torí gbogbo ìgbà tẹ́ bá ti ń wò pé Oríyọmí ń parí ìjà, bó ti ń parí ìjà láàrin ìyàwó àtọkọ yẹn, òun àti ìyàwó rẹ̀ ò ní jà ní láéláé. Ìyálà ìyá mistake lẹ́ ń ṣe. Ẹ mọ̀ bóyá èmi àti ìyàwó mi ṣẹ̀ṣẹ̀ jà tán, lèmi wá parí ìjà ń jà. Àánú yín ṣe mí. Èèyàn ni wá, èèyàn ni wá. Ọwọ́ pé à ń rí ìjà, à ń rí parí náà ní jọ́kọ àtìyàwó. Kárí ìjà ká mọ̀ rí parí náà ní ọ̀dà. Oríyọmí Hamzat lórúkọ mi, celebrity. Ayé ti gùn àwọn kan bí ẹṣin lánàá tí wọ́n padà lẹ́yìn wọn o. Tó bá ṣe pé àwàdà ló máa ń ṣe jù, bàbá Sàlá ṣàwàdà jù báyìí lọ kó tó lọ o. Bàbá Kànràn ńkọ́ tí wọ́n ń ṣe bí olówó nínú múfì. Ṣé ẹ ti rí wọn lójú ayé? Ṣé ẹ ti mọ̀ pé ó yẹ ká mọ̀ tọ́jú wọn? Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ìwọ ìyàwó, má jẹ́ celebrity ọgbà lílọ̀ rẹ o. Ìwọ ọkọ ìyàwó, má jẹ́ celebrity ò léyàwó rẹ lọ. Má jẹ́ ó sọ ẹ́ dọ̀tá àwọn ọmọ. Ọjọ́ alẹ́ ń kọ́, ọjọ́ alẹ́ ló lágbára. O lè sáré sọ́tún lénìí, o lè sáré sósì lénìí. Gbogbo àwọn tó ń torí wọn fìyàwó rẹ̀ lẹ̀, fojú ìyàwó ẹ̀ gbolẹ̀. Nígbà tó mọ̀ jáde tó hàn ni wọ́n mọ̀ mọ́ ọ. O ò sì rántí tíyàwó rẹ̀ ti ṣe inú ayé ẹ̀. Ìwọ tó ọkọ rẹ̀ ò nítumọ̀ sí ẹ mọ́ torí pé o jẹ́ celebrity. Nígbà tó mọ̀ dé rí ni wọ́n mọ̀ mú ọ lọ́tún tí wọ́n mú ọ lósì. Gbìyànjú kó tún lè rẹ ṣe o. Ọmọ ẹni lọ́lá o. Àní ṣìṣe o. Àní ṣiṣẹ́ dànù o. A sì ní ṣòwò fọmọ ẹlòmíì jẹ o. Ilé celebrity mi ò ṣe é rí. Ọ̀dẹ rẹ̀ ò ṣe é wọ̀. Ojú táyé sì fi ń wò ó ti tó nǹkan nínú ayé ni. Owó tí máa ń ran òkìkí lọ́wọ́, tí máa ń jẹ́ kí ìrísí èèyàn àtàṣeyọrí èèyàn ó máàcì pẹ̀lú òkìkí tó ní, Ọlọ́run ó fún wa. Ẹ̀yin sáré sáré nínú celebrity, Ọlọ́run gbọ́ mọ̀ pé ń sáré, ẹ̀yin gan mọ̀ pé ń sáré. Tọ́ ó kú ọwọ́ yín o. Àfihàn mi kí n wá sọ́kọ̀kọ̀ yín o. A kàn fi rán mi kí n ṣe yín létí ni.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.